Destiny Boy ó mọ̀ ti jáde sọ̀rọ̀, ó ti jáde sọ̀rọ̀ lórí ikú ọmọ rẹ̀. Hey, kí ni ohun tí ìyá Destiny wí? Kí lohun tí ìyá Destiny sọ só papọ̀ mọ́ n tá à ń gbọ́ níta nípa ikú Destiny Boy? Kí ni àwọn èèyàn ń wí nígboro? Kí làwọn èèyàn ń wí níta wípé ó ṣokùnfà ikú Destiny Boy? N táwọn èèyàn ń wí, oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ nígboro ni ló wá mú kí ìyá Destiny Boy, ọmọkùnrin ọdún 22 tó ń kọ fújì tó dágbére fáyé, tó jẹ́ pé Ọlọ́run ọba ni ló mú kí ìyá rẹ̀ ó jáde láti sọ àṣírí ohun tó ṣe sábàbí ikú Destiny Boy. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tí ìyá Destiny Boy sọ gẹ́gẹ́ bí ohun tó rí, gẹ́gẹ́ bí ohun tó mọ̀ tó ṣokùnfà ikú ọmọ rẹ̀. Kọ́bẹ̀ Èdùmàrè kó jọ̀ọ́ kó bá ní dáwọ́ ibi dúró, torí pé aburú ńlá ni kí mọ̀jẹ̀sín kọ́ mọ́ tójú ìyá rẹ̀ wẹ̀wẹ̀ jẹ̀. Ìbànújẹ́ ńlá ni fábíàmọ́ kọ́ mọ́ gbọ́mọ sí. Ó lágbára o. Ẹ jẹ́ á gbọ́ ohun tí ìyá Destiny sọ. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, tẹ́ ẹ bá wò ó tán, kẹ́ ẹ wá jẹ́ kí n mọ èrò àti ìwòye tiyín lórí ohun tí ìyá Destiny sọ. Ẹ̀kọ́ wà ń bẹ̀, ọgbọ́n wà ń bẹ̀, torí pé mo máa ń sọ wípé ọgbọ́n lohun gbogbo ń kọ́ni nínú ayé. Ó sì dáa kéèyàn máa fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n ju kó máa fọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n lọ. Téèyàn bá ti ń fi ọ̀rọ̀ ara rẹ̀ kọ́gbọ́n, ó ti yíwọ́ nìyẹn o. Kọ́bẹ̀ Èdùmàrè kó má jẹ́ láabi ó ṣẹlẹ̀ sí gbogbo etí tó ń gbọ́ mi àtọjú tó ń wò mí. Kọ́rọ̀ mi ọmọ pọ̀, ẹ jẹ́ á gbọ́ ohun tí ìyá Destiny sọ gan-an.
Torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàdí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kun ọjọ́ 4 tí a fẹ́ lọ, ta fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran.
Ta ni ọbẹ̀ ẹ̀dún yẹn gangan gangan?
Ẹ̀yìn ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé nìyẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ó ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni, ọbẹ̀ ẹ̀dùn gan mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn máàlù yẹn dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n àgbẹ̀ hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ ẹ̀dùn wa ní, mo wá ní ọbẹ̀ ẹ̀dùn, ẹjọ́ nítorí Ọlọ́run, pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá a ná yìí. Ìgbé ba ọbẹ̀ ẹ̀dùn wa ní ọjà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀, ṣoṣo wa náà wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dú. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kan kò ṣe mọ́. Náà kí ni wọ́n á fẹ́ fàyọ látijọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ògú òru. Ah, irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ superstar, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ rí babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkíní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópá rà wípé òun fi nǹkan dè wá mọ́lẹ̀ kọ̀ọ̀kan, pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Báyìí ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Wọ́n pẹ̀lú.
Ó lọ sáyé tòrò, gbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, Wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ anything fún mi. Mo ṣàkọrí pé wọ́n gbé gbanú ọba Ẹ̀dú. Gbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà náà ọgbà ọbẹ̀ Ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́, ṣé kò tún lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ Ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní dọ́ọ̀ ni mo máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ mí, àmọ́ ṣá èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick call, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ni o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ń ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀, pé bọ̀dá àfíìsì tó dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní yẹn dẹ̀ ti ṣe wọ́n.
tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ ìdúnà wá pé ìyá Destiny bolo wà ní máa bọ̀, bá dẹ̀ gbéra ń bá dẹ̀ bẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
Alẹ́ ìjẹta yẹn. Ilé ọba Ẹ̀dú.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀, ọ̀dọ̀ ọba Ẹ̀dú ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi nǹkan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ wà, wọ́n jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni. So bàbá ẹ̀ náà, daddy ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọbẹ̀ Ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ Ẹ̀dú lọ sílé Ifẹ̀. Pọ́bẹ̀ Ẹ̀dú ò sí ní ilé. Nígbà tí ọbẹ̀ Ẹ̀dú wá dé, pọ́bẹ̀ Ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ Ẹ̀dú gèétí ìfọbẹ̀ Ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ Ẹ̀dú nínú room wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ Ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn wá pé ọbẹ̀ Ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní, "Ah," wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú dẹ̀nu ya, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní dìmọ́ tá a ti fi ọlọ́ hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital. Wọ́n fi jọ lọ sí hospital àtọ̀bà Ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ́dú mi bá bàbá ẹ̀. Ìgbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti pé abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stage mi. Gbà tó wáyà, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ Ẹ̀dú, mo ní ẹ jẹ́wọ́ fún mi. Ọ̀gbà ṣe lọ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó yà, mo wá ní ọbẹ̀ Ẹ̀dú ẹ̀yìn ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀ délé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi yín pé nígbà tá a ti lo nǹkan dúdú sí pé kíní máa ń jágùn ni, wípé ká lọ ra tablet fún pé tablet yẹn máa kí ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ọlẹ́yọ̀ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, pé wọ́n á jẹ́ kí ni yẹn máa kí ọ̀. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé, bàbẹ́ ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ ẹ̀dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan ti bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mú mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọ́bẹ̀ ẹ̀dùn àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo, rí ọbẹ̀ ẹ̀dùn sunkún nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nàná ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé body ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé. Hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ro, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Ẹ wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, tẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, Ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ eníjèrè tìtẹ̀rẹ̀ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o, torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ń ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dú nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dú pé wọ́n gbèrú sórí tọ́gbọ́n máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dú wí o. Adé, kí lorúkọ ẹ̀ ṣe ń jẹ́ Ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi. Bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn. Ìgbà míì tẹ́ everybody, ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa ń sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo ìgbà tẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lean, sickness yẹn ni o.
Ṣé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mu drug o, ọmọ mi ò mu drug o. Àmọ́ ṣá, sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.